Thank God, a rí àlọ, a rí àbọ̀.
Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ rèé láti ṣe àpèjúwe ẹni tí Ọ̀gbẹ́ni Yẹmí Akíntúndé jẹ́, ẹni tí ó fẹ̀yìntì gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà pátá lẹ́ka ìròyìn níléeṣẹ́ NTA, tó jẹ́ pé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni àwọn èèyàn mọ̀ ọ́ gẹ́gẹ́ bí gbajúgbajà oníròyìn àti akọ̀ròyìn ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ọ̀gbẹ́ni Yẹmí Akíntúndé tí a tún ń pè ní Jẹ́jẹ́ o ni ó jẹ́ akọ̀ròyìn tí ó tó gbangba sùn lọ́yẹ́, tí ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣeyọrí nínú iṣẹ́ tó yàn láàyò, eléyìí tí ó mú gba ọ̀kan-ò-jọ̀kan àwọn àmì ẹ̀yẹ fún ti ìdánimọ̀ iṣẹ́ rere. Ìdí rèé tí ìpéjọpọ̀ yìí tí a ti rí àwọn ọ̀rẹ́, àwọn ará àti àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìròyìn gbogbo ṣe parapọ̀ láti wá ṣe àjọyọ̀ ipa ribiribi tí Ọ̀gbẹ́ni Yẹmí Akíntúndé ti kó nínú ìdàgbàsókè iléeṣẹ́ NTA Abẹ́òkúta, iléeṣẹ́ NTA Òṣogbo àti Ìlọrin, àti pàápàá sí ètò ìròyìn káàkiri ilẹ̀ Nàìjíríà, tí wọ́n sì ní pé kíkóra wọn jọpọ̀ yìí jẹ́ ọ̀nà kan gbòógì láti ṣe ìmọrírì fún akọni ọkùnrin náà. Igbákejì ọ̀gá àgbà yìí tó ti fẹ̀yìntì báyìí, nígbà tó ń sọ nípa ti àwọn bó ṣe rìn nígbà tó wà níléeṣẹ́ NTA, ó ṣàlàyé pé ìgboyà àti ṣíṣe takuntakun gbọ́dọ̀ jẹ àwọn akọ̀ròyìn òde òní lógún, tó sì rọ̀ wọ́n láti máa ṣe déédéé kí wọ́n sì mú iṣẹ́ náà láàyò.
Ẹ ṣe iṣẹ́ ìlú gidi gan. Tẹ bá dẹ̀ ti fi ránṣẹ́ sí Àbújá, Àbújá lẹ́sẹ̀kẹsẹ̀, Àbújá máa máa appreciate yín, tí wọ́n máa like nǹkan tẹ́ ń ṣe. Ẹ́ ṣùgbọ́n nígbà tó bá jẹ́ pé ṣe lẹ wá ń wò pé tí ò bá ti sówó ń bẹ̀, àní lọ o, tí ò bá ti sówó ń bẹ̀, àní lọ o. Iṣẹ́ tí ìlú rán yín kọ́ nìyẹn o. Ẹ lọ ka ojúṣe tí òfin gbé lé NTA lọ́wọ́. Ojúṣe yẹn làwa wò. A kojú ìṣòro o.
Àwọn tó wà níbẹ̀ wá fi ẹ̀bùn ta Ọ̀gbẹ́ni Yẹmí Akíntúndé lọ́rẹ, nígbà tí ìyàwó rẹ̀ pàápàá tún gba àmì ẹ̀yẹ ìdálọ́lá láti fún ipa ribiribi tó kó fún àtìlẹ́yìn tó ń ṣe fún Ọ̀gbẹ́ni Yẹmí Akíntúndé. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.